Nígbà yẹn, kí làwọn bàbá Sàlá pàdánù? Kí ni wọ́n sọnù?
Ní Èkó wa ń bì, wọ́n ní three story building kan ní number 5 Saka Street. Ilé yẹn wà ń bẹ̀ dọ́là. So Wọ́n tà á o, wọ́n tà á torí ìgbèsè owó yẹn.
Wọ́n tà á. Tí wọ́n yáwó báńkì ṣe fíìmù?
Wọ́n yáwó ní National Bank ní ayé ìgbà yẹn. Bàbá SB Bakare, ṣe mọ̀ pé ọmọ Iléṣà ni wọ́n. Wọ́n yá, bàbá yẹn ló kó ìwé ilé wọn sílẹ̀ Tán fi yáwó ní báǹkì.
fún bàbá Sàlá.
So ìgbà táwọn báǹkì wá ní àwọn máa ta ilé yẹn, wọ́n máa ta àwọn ilé tán fi yáwó, bàbá Sàlá wá bá wọn ṣe meeting pé káwọn báǹkì má ta lé bàbá yẹn. Ó fi ṣàánú mi pé kán jẹ́ kóun kúkú fẹ̀ kan fúnra ra ń tà á, kóun lè dá owó báǹkì padà. So ìgbà tí àwọn báǹkì dẹ̀ bá wọn ṣe meeting, wọ́n wá ní kán lọ tà á. A dẹ̀ dúró, èmi náà mo dúró tì wọ́n ní Èkó títí tán fi wá market fún ilé yẹn tán fi tà. Wọ́n dẹ̀ dá owó padà, wọ́n wá gba ìwé bàbá yẹn padà, wọ́n lọ dá padà fáwọn ọmọ, torí tàbí bàbá yẹn ti kú kó tó di pé Wàhálà yẹn ṣẹlẹ̀.
wàhálà yẹn ṣẹlẹ̀.
Wọ́n wá dá ìwé ilé yẹn padà fáwọn ọmọ bàbá. Wọ́n wá ní, ìgbà tí wọ́n máa tà yẹn, torí jẹ́rí bàbá Sàlá jẹ́ àkàndá Àkàndá èèyàn.
èèyàn.
Mo fẹ́ sọ fún yín pé three story building yẹn, opposite wọn báyìí, opposite ilé wa báyìí ni bàbá Sàlá lọ gba a single room Sí bẹ́ẹ̀ ni.
sí. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pé táwọn bá ń wá sékòó, àwọn á lè máa ríbi dé sí. Òyí oṣù 6 tí wọ́n fi tán ti ta lé yẹn tí wọ́n Tán rent ilé sí opposite, wọ́n ti kó gbogbo ẹrù tó wà ń bí, wọ́n ti kó lọ sí Ìbàdàn, kó lọ sí Iléṣà, torí wọ́n nílé sí Ìbàdàn tán kò sí.
wọ́n ti rent ní ìsíwájú bẹ́ẹ̀.
Òyí oṣù 6 tí wọ́n sì ń wá sékòó, tí n bá tẹ̀lé wọn wá ọ̀dọ̀ àwọn àbúrò wọn lèmi máa tó rójú máa ń tì máa ní, "Ah, kí lèèyàn ṣe fi ta three story building
tó wà gba yàrá kan síwájú bẹ́ẹ̀?
Níwájú ilé ibẹ̀.
Kí làwọn náà ṣe bẹ́ẹ̀ fún gbà náà mà?
Kò mú ní bẹ́ẹ̀ mi bá sì wà,
ìrètí wà.
Pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí, ṣebí àwọn ò ṣáà jalè, àwọn ò dẹ̀ kú, àwọn dáwọ́ olówó padà.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Lè ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concepts, níbi tí ọba aláwọ̀ àbí tí ní kí ó máa ṣe ṣe fún wa lónìí. Àti lọ síbi ìnájà wa. Níbo ni ibi ìnájà? Ní àárín àwọn òṣèré tíátà ni o, àwọn amúlùdùn, àwọn síríkì, àwọn sàràkí, àwọn ìgbà ojúmọ̀ láwùjọ. Ibẹ̀ náà ni a lọ. A wá mú ní ibi tó súnmọ́, a lọ síbi tí ó jìnnà dáadáa ni. Àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ eré, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti bí 50 ọdún lé 60 ọdún dáadáa sẹ́yìn. Màmá wa, ìyá wa, ìyáàfin Tèmítáyọ̀ Adéyínká, aya Adéjùmọ̀, aya Lámìdí Bàbá Sàlá, Lámìdí Bàbá Sàlá, wọn ẹ mọ̀ káàbọ̀.
Ẹ kúlé.
Àbẹ́yìn ni ìyá Sàlá ni?
Ah, ó tí ò, èmi kọ́.
Àníká yànnà náà dáadáa náà ni o.
Èmi kọ́.
Ṣùgbọ́n lára àwọn olórí bàbá wa Adéjùmọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́ba kò ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àwọn ẹwà yìí pọ̀ o.
Ah, Ọlọ́run ni.
Mo rò pé tabaníkà wo bí 60 ọdún sẹ́yìn, bó ni mo ṣe rí ńgbà náà lọ́hùn?
Iṣẹ́ Ọlọ́run ni.
Àdúpẹ́, àwa mọ̀ rí dì í.
Bẹ́ẹ̀ ni.
Ìrìn àjò yẹn àti bàbá Sàlá, bó ló ṣe bẹ̀rẹ̀, bó lẹ ṣe kó, bó lẹ ṣe pàdé wọn gan?
Hey, bí mo ṣe pàdé wọn, ọ̀rọ̀ tó pọ̀ ni, torí Ìjẹ̀ṣà ni mí.
Ẹlẹ́ni àtẹ́ẹ̀ká.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ni ẹwẹlẹ.
Ìjẹ̀ṣà làwọn náà.
Ṣùgbọ́n Ọlọ́run fún mi ní àǹfààní láti gbé ní ìlú Iléṣà. Mo ń lọ káàkiri káàkiri. Ìgbà tó wá yá tí mo parí iléèwé, modern school ni mo lọ o, mi ò lọ secondary school.
Modern.
Modern school láyé ìgbà yẹn. So ó ṣẹlẹ̀ pé mo wá wá sí Iléṣà pé mo ti parí iléèwé o, ó yẹ kí n lọ sí teacher training. Mo wá wá sílé. Ilé tí mo wá sí, chọ́ọ̀chì sister mi, wòlíì ni wọ́n, Séráfù C&S.
Àti Kérúbù.
Àti Kérúbù. Àwọn náà, èmi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn bàbá Sàlá.
Láéláé, mi ì mọ̀ wọ́n, ṣùgbọ́n Wednesday tán máa ń ṣe program Bàbá Sàlá, every Wednesday bíi 7 o'clock, ibi tí mò ń gbé yẹn, ọ̀dọ̀ brọ́dà mi ni. Màá ti parí gbogbo iṣẹ́ tí mo bá ní í ṣe lálẹ́ kó tó di àsìkò tí Bàbá Sàlá máa perform. Màá lórí tẹlifíṣàn nígbà yẹn.
Lórí tẹlifíṣàn àbí ní
Mo ṣáà máa ń wo Bàbá Sàlá, mo dẹ̀ like eré wọn. Gbà tí mo wá lọ sí Iléṣà pé kí n lọ máa gbé ní Iléṣà kí n lè mọ mo ṣe máa
tẹ̀síwájú nínú ẹ̀kọ́.
Ẹ̀kọ́. God so good, church àǹtí mi tó Tó jẹ́ wòlíì, C&S ni àwọn náà, C&S ni wọ́n, ṣùgbọ́n mi ì mọ̀ wọ́n.
tó jẹ́ wòlíì.
Ṣe rí church yẹn, wọ́n jẹ́ church tiwọn, Séráfù náà ni wọ́n.
Tí Bàbá Sàlá.
C&S òun ní headquarter tàwọn àǹtí mi. Tá bá tán bá ti fẹ́ ṣèkórè, àwọn parish kọ̀ọ̀kan wọ́n máa wá sí ọ̀dọ̀ tiwa. Táwa náà bá fẹ́ ṣèkórè, àwọn náà á lọ sí Ọ̀dọ̀ tiwọn.
ọ̀dọ̀ tiwọn.
So ó wá dijọ́ tí wọ́n fẹ́ ṣe ìkórè tiwa, àwọn wá wá, èmi ò mọ̀ wọ́n o. Ṣé ẹ mọ̀ pé láwọn wòlíì yẹn bá ń wọlé, wọ́n á máa kí wọn, wọ́n á ṣe. Ìgbà tán wá bẹ̀rẹ̀ ẹ̀sìn, wọ́n kí gbogbo àwọn àlejò, wọ́n kí à. Èmi dẹ̀ ti join choir. Wọ́n á ń kí wọn, wọ́n ní à kí àwọn bàbá wa, àwọn bàbá wa Moses Ọláìyá Adéjùmọ̀ tí gbogbo yín mọ̀ sí Bàbá Sàlá. Ah, mo wá garùn, mo wá ní,
ọkùnrin rèé.
Ṣé bàbá tí wọ́n tó ń ṣeré nínú tẹlifíṣàn, ah, kò tí ẹ dàgbà, ah, wọ́n dẹ̀ máa ń ṣarúgbó kinní kan. Àṣà mo ṣáà sọ níjọ́ yẹn, èmi wà ní kwaya, kí n má fa ọ̀rọ̀ gùn. Gbà tán ṣe tán, ọ̀dọ̀ àǹtí mi làwọn àgbààgbà yẹn ti máa jẹun, torí àǹtí mi ni ìyá àdúrà ṣọ́ọ̀ṣì wa. Ọ̀dọ̀ wọn náà ti máa jẹun. Àwọn àgbààgbà ṣọ́ọ̀ṣì ibòmíì, wọ́n ti dáná oúnjẹ, wọ́n ti ṣe nọ́mbà nìkan wọlé, wọ́n bá gùnkè, torí òkè ni àǹtí mi ń gbé, ibẹ̀ ló ti máa receive àwọn àlejò. Àwọn náà bá wọlé. Ṣé wá rí second wife Bàbá Sàlá, tight friend àǹtí mi ni wọ́n. Àwọn náà wá. Màmá yẹn ń gbé ní Iléṣà nígbà yẹn. Wọ́n wà ní night club wọn, Ìjọka night club. Wọ́n fi ṣe hòtẹ́ẹ̀lì, wọ́n tí kọ́ hòtẹ́ẹ̀lì Aláwàdà Standard Hotel nígbà yẹn. Nǹkan tí mo ń sọ bíi 1977 ni. So
ọdún 48.
So ná bá wọ́n ṣàdìjọ gùnkè, ná bá ṣe àwọn wòlíì míì gòkè, ná bá abá ṣáà ń fún wọn lóúnjẹ. Èmi bá gbóúnjẹ fún wọn, mo ń jáde, mo ń wọlé, wọn ní, "Ah, ìyá àdúrà, níbo lẹ ti rí ọmọ ìṣọ́mọ yín?" Nítorí àǹtí mi yẹn, bí ìgbà tán gé wa sí méjì ni, àwọn náà pupa.
Wọ́n sì fáìn dáadáa.
Wọ́n á ní, "Ah, níbo lẹ ti rí ọmọ tó dáa báyìí?" Wọ́n á ní, "Ah," bẹ́ẹ̀ àǹtí mi ní, ẹ ṣe ọmọ kékeré ni èrè, ọmọ iléèwé ni, ó ṣẹ̀ṣẹ̀ wà ní sùkúrù.
Bàbá aláwàdà má mójú lọ bẹ̀.
Pé màmá yẹn ṣáà ń wò mí, wọ́n ṣáà ń rẹ́rìn. Èmi gbóúnjẹ fún wọn, mo jáde. Létà ṣá, nígbà ṣe tán, nígbà tán sọ̀kalẹ̀, kárí ọmọ nìké mi fúnnú. Àǹtí mi ó ti lọ, èmi dẹ̀ wà nínú Ọmọ afúnú rárá ìjọ yẹn, bóyá ó fún mi ní 50 50 kọ́bọ̀ tán, owó gidi nígbà yẹn o.
Ha, oyin bàbá ò ṣáà kú òun bẹ́ẹ̀.
Náà bá lọ. Nígbà wá ti di bí ijọ́ kẹta, màmá yìí wá padà wá.
Ìyẹn ìyàwó
Ìyàwó wọn, second wife wọn, Madam Modúpẹ́ Ọlá Adéjùmọ̀, kọ́lọ́run bá mi dẹlẹ̀ fún wọn.
Àlàmà mi, àwọn náà ti ṣíra.
Bẹ́ẹ̀ ni. Náà bá padà wá, "Ah, ìyá àdúrà, a kú Ìnáwó ìjẹta.
ìnáwó ìjẹta."
Wọ́n bá ṣàṣàn, wá o, bàbá ní kò ń lọ sọ fún mi o, pé kò ń lọ sọ fún ẹ o, pé ọmọ yìí àwọn gbọ́dọ̀ fẹ́ fáwọn ni o. Àǹtí mi ẹ kábíyè tí ń ṣerú rẹ̀ ẹ rà o, ẹ mẹ́gbàá o, ọmọ kékeré ni èrè, ó ṣẹ̀ṣẹ̀ ṣe iléèwé rẹ̀ tán ni, ẹ ti kàwé débì kọ̀ọ̀kan. Àǹtí mi ṣàfaraya.
Mọ́mì, ìyàwó bàbá Sàlá ló fẹ́ wá fẹ́ ìyàwó fún ọkọ?
Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé bẹ́ẹ̀ ṣe láyé ìgbà yẹn nìyẹn?
Ah.
Ayé máa dùn yọmọ ìyá lọ́ngbà yẹn o.
Ah. Ṣe rí nǹkan tó wà lóde ìsìn, àwọn ọmọ wa àsìn wọn lè gbà ní.
Àwọn sáídà ò ní gbarú ẹ̀.
Wọn ní gbà á.
Káàsà.
Torí gbogbo ìgbà yẹn kò sí pé ẹ má fẹ́ ọkọ mi o.
Ìfẹ́ ṣe number 2, ìfẹ́ ṣe number 3 lọ́rọ̀ kà sí.
Níbo wọn lè ṣe é. Kí n má fa ọ̀rọ̀ gùn, bí wọ́n ṣàṣe sọ nìyẹn ni àǹtí mi, "Ah, ó tí ì fẹ́ reléèwé kinní kan." Wọ́n bá àwọn á lọ gbàdúrà sí i. Wọ́n ní ó ti sọ o, ó ti ní táwọn ò bá ti fẹ́ o, fẹ́ fún àwọn, káwọn gbúra àti kúrò nílé. Kó ti rí ó ṣe wá di lọ́rọ̀ kan ṣá. Màmá yẹn ṣáà ṣe débi pé ní Ìjọ̀ká night club yẹn, wọ́n ṣe side kan tán fi ṣe record store, tó ń ta record níbẹ̀.
Ìgbà náà máa ṣe kásẹ̀tì tá a ṣe eré sínú ẹ̀.
Kẹ́sẹ̀tì tiẹ̀ kọ́, àgbà yẹn record.
Alátọ́jú báyìí aláwo.
Tó ń yí aláwo. Òun ni wọ́n bá ní ẹ kí n tó lọ léèwé kán jẹ́ kí n máa wá máa ti bẹ̀rẹ̀ owó tí mo fi máa gba fọ́ọ̀mù.
jókòó síbẹ̀
Ìgbà yẹn, teacher training college Òkè Òye Iléṣà ni mo fẹ́ lọ. Bí àǹtí mi ṣáà ṣe ní ọ̀dà èsì kìíní o.
Kò sọ̀rọ̀ fífẹ́ bẹ́ẹ̀.
Tó bá ṣe ṣiṣẹ́ ni o, mẹ́gbẹ́ máa ti máa gbàdúrà sí ni. So ó bá di ìjọ yẹn wá ní.
Mọ́mì, ẹ dúró, ṣé bàbá Sàláwù àbí òwú yìí ń gbà náà?
Ṣe rí nígbà yẹn, wọn bí èmi ṣe ń rí wọn nínú tẹlifíṣàn, wọ́n darúgbó.
tẹlifíṣàn, Arúgbó ni wọ́n. Ṣùgbọ́n ní
Ṣe nígbà tí mo wá rí wọn lọ́jọ́ ìjọ yẹn náà ni mo kọ́kọ́ rí wọn Láyé.
rí láyé.
Wọ́n wà nù aṣọ àdúrà bẹ́ẹ̀ tí wọ́n wá young.
Sànmọ́rí ni wọ́n bíi Dáníẹ́lì.
Wọ́n wá young. Mi èmi ò tiẹ̀ kọ bí ara sí, kò wá sọ́kàn mi. So mo ṣáà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Èló náà ń san fún mi ńgbà yẹn? ₦20 ní salary.
Ṣùgbọ́n owó ni o.
Owó ni nígbà yẹn.
Ní 1977.
1977. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, mo ṣáà wà ń bẹ̀. Gbà tí àwọn dẹ̀ máa ń lọ sí mi bá wọn ń bẹ̀ o.
Àwọn ò bẹ̀ rárá.
àwọn Èmi àti màmá yẹn la wà ń lè. Màmá yẹn ló wà in charge night club yẹn. So wọ́n bíi báà ni wọ́n ń tọ́tí, wọ́n ń to oúnjẹ. So wọ́n wá ṣe bìkan record store yẹn ni a ti ń ta record.
Ẹ̀ ń ta record bá Sàlá, ẹ̀ ń ta gbogbo ẹ̀ lóríṣiríṣi.
Pátápátá, àtọ́ka wà ń bẹ̀. Ni ó wá di èmi máa close, màá wá láàárọ̀, màá lọ ilé, màá wá láàárọ̀, màá lọ ilé. Wá dọjọ́ kan, bí weekend náà máa ń wá sílé torí church, tí wọ́n bá ti lọ tó jìn, wọ́n á wá sí service ní Sunday. Ó bá di àárọ̀ Monday, mo bá rí wọn, torí òkè upstairs ni wọ́n fi òkè ṣe yàrá, ibẹ̀ náà máa ń dé sí. Náà bá èmi bá dé, mo bá gbálẹ̀, jẹ́ kí n lọ da ilẹ̀ nù lẹ́yìnkùnlé, mo bá rí wọn lókè.
Mi ì tiẹ̀ kọbi ara sí i. Bá ẹ káàárọ̀ sà, mo dalẹ̀ yẹn nù ni mo bá rán ẹ sọmọ ìyá àdúrà nìyé ni mọ̀mọ́ yẹn bá àwọn náà ní bá kí n lọ kí wọn. Mo bá lọ kí wọn. Bí mo ṣe lọ kí wọn, mo bá sọ̀kalẹ̀, mo bá bọ́ sí record store, mo bá tó gbá, mo ṣe, mo jókòó síbẹ̀. Bí ọ̀rọ̀ ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kí n má fa
Ṣé wọ́n ṣé wọ́n pè yín, wọ́n bá yín sọ̀rọ̀ ní àbí wò tiẹ̀ ní?
Ẹ jẹ́ kí n máa bẹ́tò bọ̀.
Ara mi ń gbọ̀n ni, ara mi ń wárìrì.
Nígbà tí mo ṣáà lọ lọ́jọ́ yẹn, nígbà tó di bóyá bí ọjọ́ kejì, wọ́n tún ṣì wà nílé. Mo tún dé. Bí mo ṣe wá dé, màmá yẹn ti wá ṣoúnjẹ wọn, wọ́n ti ṣe wá wá o, kí n wá bá wọn gbé, kí n lọ wo bàbá bóyá wọ́n ti wẹ̀ tán lókè, kí n wá bá wọn, kí n wá gbóúnjẹ yìí lọ fún wọn. Mo bá gùnkè, wọn tí ì wẹ̀ tán. Mo ní wọn ì wẹ̀ tán. Wá ní ó dáa, kí n gbé oúnjẹ lọ sí pálọ̀. Bá gbóúnjẹ síbẹ̀, mo gbómi ìṣanwọ́ síbẹ̀, mo bá sọ̀kalẹ̀. Gbà tí ó wá ṣe díẹ̀ o, màmá yẹn wá tún pè mí kí n wá lọ wò bóyá wọ́n ti wẹ̀ tán, kí n sọ fún wọn pé oúnjẹ ti wà ní kinní o. Mo bá tún gùnkè, mo wá rí wọn, wọ́n ti bọ́ sí bíi báńkónì níbi ẹnu step. Mo bá ní, mo ní mọ́mì ní kí n sọ fún yín pé wọ́n á ti gbóúnjẹ sí à káre, ó ti jẹ kí ó ń dà. Mo wá wọ pálọ̀, mo wá ní oúnjẹ ń dà? Mo wá ní òun nìyẹn, kí n wọlé. Ah, mo kàn ń tọ́ka ní kí n, mo ní òun ní. Wọ́n bá ní kí n ṣí, mo bá ṣí. Wọ́n bá ní kí n fọwọ́, kí n jẹ́. À, mo ní ó tì sà, rárá sà. Mo ń sá fáwọn ni kí n mọ̀ sá fá. Bí ọ̀rọ̀ ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn o.
Bó ṣe wọ̀ nù.
So later, gbà tó wọ́n wá ṣáà máa ń lọ, wọ́n á dé, wọ́n á lọ, wọ́n á dé, wọ́n á fún mi ní nǹkan, wọ́n bá ṣáà pè mí jọ́ kan pé mo ní mo fẹ́ lọ iléèwé sí i. Iléèwé wo ni mo fẹ́ lọ? Mo wá ní teacher training college ni. Wọ́n á ní nǹkan táwọn tiẹ̀ ń rò, ṣé èmi ò lè fẹ́ àwọn ni? Ah, mo ní rárá sá, mo ní ẹ ti dàgbà jù mí lọ ni. Mo ní rárá. Wọ́n ní iléèwé tó fẹ́ lọ yìí, àwọn máa rán ẹ. Wọ́n ti kọ́kọ́ sọ lójú àǹtí mi, àwọn á rán ẹ, bó o fẹ́ ka yunifásítì, àwọn á rán ẹ. Mo ní rárá sà, kinní kan. Later wọ́n ṣáà sọ̀rọ̀ ṣá, wọ́n bá ní nǹkan tí pé hòtẹ́ẹ̀lì tí mò ń wò, tí mò ń rí yìí, pé àwọn fẹ́ kọ́ nílá, pé àwọn dẹ̀ ń wá ẹni tí ó máa lọ fún training hotel management, wípé àwọn á fẹ́ kí n fi ara balẹ̀ kí n lè handle hotel yẹn. Bá ní ah, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní rò. Mo délé náà, mo sọ fún àǹtí mi. Àǹtí mi, ìgbàláwàdà ṣe é ṣeré nígbàrẹ́.
Ó kọ́ wọn fún àbí? Aláwàdà ni.
Ọ̀rọ̀ wọn kún, ìyàwó rẹ̀ ti pọ̀ jù, kíní kan.
Màmá yẹn ò fẹ́ rárá.
Àǹtí mi ò ṣáà fẹ́. Mọ̀mọ́ yìí wá bẹ̀rẹ̀ sí ní bí àǹtí mi.
Ìyẹn ìyá tó wà nílé.
Tí ò bá rí fẹ́, kò ní fara gbà tó ń wo, wàhálà ló máa máa kóhun sí o, kíní kan. Àǹtí mi, irú wàhálà wo wá ní? Kí làwọn ti fẹ́ ṣe lé lọ́rọ̀ kan? Àǹtí mi ṣáà ní ó dà, àwọn á gbàdúrà sí. Bí ọ̀rọ̀ ṣáà ṣe wọ̀ nìyẹn. Meanwhile, wọ́n ní ilé míì sí Iléṣà tó jẹ́ ilé ìyá bàbá wọn. Ìyẹn wà ní Òkè Ìyìn ní ọ̀nà Àyèṣọ̀, ní Àyèṣọ̀. So wọ́n máa ń dé síbẹ̀ yẹn náà, wọ́n máa ń dé sí ibí. So wọ́n ṣáà ṣe sọ fún mi nìyẹn. So ilé ibi tí wọ́n ń gbé yẹn, ọ̀nà méjì ni. Wọ́n níyàwó kan náà sí Àyèṣọ̀ yẹn, then màmá tibí wà ní Ìjọ̀ká. Wọ́n ṣáà ṣe nìyẹn.
Tẹ́ fi dìyàwó.
Ó Ó wá di bíi 19, mi tiẹ̀ tí ìdíyàwó gbà yẹn, ó wá di 1978 ni mo lè sọ pé mo ṣẹ̀ṣẹ̀ wá faralẹ̀ fún wọn.
Wá ṣe tíátà. Màmá náà ti lọ ṣe àdúrà.
Wọ́n wá ní àwọn fẹ́ lọ sí tour stage play ńgbà yẹn, pé Wọ́n máa yà, wọ́n máa wá gbé mi, wọ́n wá gbé mi. A ṣáà lọ ọ̀nà ilẹ̀ Ṣakí, Òkè Ihò, Ìsẹ́yìn, a ṣáà
Ẹ̀yin náà máa kópa ní eré ńgbà yẹn náà ni?
Ìgbà yẹn mi tí kópa. Ṣe mọ̀ pé fresh àlejò, màá ṣáà jókòó, màá máa wòran. So a wá darí sí ilé Ìbàdàn. So ìgbà tá a wá dé Ìbàdàn, wọ́n á ti rí gbogbo àwọn ilé wọn tó wà n'Ìbàdàn, mo wá rí wọn, mo wá ṣe, mo wá ṣáà faramọ́. So ìgbà tí ó wá yá, 1978 yẹn ni mo wá ṣẹ̀ṣẹ̀ wá dára wọn pátápátá. Àwọn wọ́n máa tán bá ti lọ sí tọ́ọ̀bẹ yẹn, tán bá ti dé, bíi 5 days náà fi máa ń ṣe rehearsal. Tán bá ti wọ́n wá kọ story kan. Story tí mo kọ́kọ́ bá wọn perform nínú ẹ̀ ní Kásẹ̀ Kúrò.
Kásẹ̀ Kúrò, stage play ni mà?
Stage play ni. Wọ́n wá ní ṣe màá lè ṣe, mo ní màá try. Mo ṣáà ń ṣe rehearsal, but àwọn náà máa ṣe bíi bàbá tó fẹ́ fẹ́ mi Nínú eré yẹn, ṣùgbọ́n wọ́n ní bá mi ṣe rehearsal.
nínú ẹ̀ náà.
Bíi Òkòǹdó ló máa ṣe bàbá Sàlá. So bóyá kí n má máa tijú. So Ọ̀yọ́ ni mo ti kọ́kọ́ stage Kásẹ̀ Kúrò yẹn. Mo ṣe Ṣẹ̀gilọlá nínú iṣẹ́ yẹn. So ìgbà tí mo máa kọ́ a ṣe film insertions ní Agodi Garden, wọ́n kọrin ìfẹ́ nínú ẹ̀: "Dúró, dúró, arábìnrin, dúró kó gbọ́ tèmi, ìwọ arábìnrin yìí, dúró." So nínú eré yẹn, film insertions tó wà ńbẹ̀, èmi pẹ̀lú wọn la play.
Lẹ́jọ́ ṣe yẹn.
Ìyẹn ń wá rí i pé eré ọmọ yìí náà má dẹ̀ try o. Mo wá star eré yẹn, eré tí mo kọ́kọ́ bá wọn star 1978.
1978.
So ìgbà yẹn, tán bá ṣe television program míì bíi Tòkunbọ̀, àwọn iṣẹ́ wọn tó jẹ́ kínní, à lọ ṣe ní television ní NTA. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ṣàṣe wọnú ẹ̀ Nìyẹn.
So ìgbà tí a wá fẹ́ ṣe Ọ̀rúnmòoru ní 1981, mo ti bímọ gbà yẹn.
Fún bàbá Sàlá?
Bẹ́ẹ̀ ni. Mo bí àkọ́bí mi, ọmọ yẹn pé 5 months ni mo wá gbé lẹ̀, a wá lọ sí location Ọ̀rúnmòoru.
Hold. Màmá tó ṣe atọ́nà yín wọlé ńkọ́?
Ah, màmá wà.
Wọ́n sì mú ibi ọmọ títí.
Ah, màmá wà, oríṣiríṣi àpọ̀. So àwọn kì í ṣe màmá yẹn nìkan gan ló ń fẹ́yàwó fún wọn, torí tán bá ti rẹ́ni Tó wù wọ́n tán, àwọn ò kì í, wọn kì í kóbìnrin.
tó wù wọ́n. Bàbá Sàlá tó bá ti rí tó wù ú.
Tán bá ti rí ẹni tó wù ú, á sọ, á dẹ̀ mú wá. Ẹni tó bá máa dúró, á dúró. Irú màmá tó fẹ́ mi yìí gan, kì í ṣèmi nìkan ló fẹ́.
Fún bàbá?
Bẹ́ẹ̀ ni, àwa méjì ni. Ní ṣọ́ọ̀ṣì tiwọn gangan gan, lady kan náà wà ń bẹ̀. Òyìn náà wà ní C&S Secondary Grammar School nígbà yẹn. Ìyẹn náà máa ń wá, ó máa ń lọ, ó máa àsìkò kan náà fẹ́.
Ṣé òun náà ṣe Ṣe ní tíátà màmá yàrá àwọn òṣèré tíátà tiwọn?
Mm-mm, kò wá fẹ́ wọn.
Ṣùgbọ́n ẹ̀yin dúró.
Èmi wá dúró.
Màmá, nípa Ọ̀rúnmòoru mà, oríṣiríṣi náà la gbọ́.
So bó ṣe
Ah, wọ́n ṣe wọ́n lọ ṣẹ̀dẹ̀, wọ́n jí wọn bàbá Sàlá lọ́wọ́, ó di gbèsè, ó di wàhálà. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú fíìmù Ọ̀rúnmòoru?
Nǹkan tó ṣẹlẹ̀ pé ṣe rí nígbà tá a ṣọ̀rúnmòoru yẹn, ṣe mọ̀ pé celluloid náà máa ń Náà máa ń lò ńgbà yẹn.
Celluloid, bẹ́ẹ̀ ni.
Àwọn wá pín sí wẹ́wẹ́, wọ́n ṣe kékeré, wọ́n ṣe ńlá, 16 mm, 35 mm. Then àwọn group wa ti group márùn-ún la ní. Ibi tí bóyá ibi tí mo lè ní nǹkan yẹn tó ti Wọlé nìyẹn.
Wàhálà ti iṣẹ́ wọlé nìyẹn.
Group márùn-ún yẹn, àwọn kan lè lọ ọ̀nà ilẹ̀ Ìgbò, àwọn kan lè lọ ọ̀nà ilẹ̀ Haúsá, àwọn kan á lọ Ọ̀yọ́, area Ọ̀yọ́, àwọn kan á lọ area, àwọn kan máa wà lÉkòó. So ṣe rí àwọn tó wà lÉkòó yẹn, driver tó wà pẹ̀lú wọn Pẹ̀lú operator ni wọ́n jọ connive pọ̀.
Ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni. Mo rántí film house bàbá yẹn, mi ì rántí film house yẹn orúkọ ẹ̀, but mo rántí orúkọ Aláàjì yẹn, Adéyẹmí Kàmọ́rù.
Ní orúkọ bàbá náà.
Lórúkọ ẹni tó ní film house yẹn.
Tẹ́ ti fẹ́ lọ ṣàfihàn
Wọ́n ti fẹ́ lọ ṣe Ọ̀rúnmòrú. Gbà tán ṣe tán bẹ̀ ṣẹ́rí tán bá tá a bá ti fẹ́ lọ, wọ́n kan pákó fún fíìmù yẹn, reel yẹn. Wọ́n á gbé sínú pákó. Tá a bá ti dé bẹ̀, wọ́n á gbé wọlé. Tá a bá ṣe tán, wọ́n á pack ẹ̀ Sínú pákó padà, wọ́n á gbé sínú àṣẹ empty pákó
sínú pákó padà. làwọn gbé.
Operator yẹn àti driver wọn ti dìjọ mọ̀, wọ́n gbé sínú kinní padà. So ìgbà tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ gbé, Aláàjì yẹn tó fi mú wọn, ó ra wọn ló rọtí fáwọn, ó fún wọn Pé àwọn ìyàwó òun ẹlẹ́hàá ni wọ́n, òun fẹ́ ṣòwò ẹ̀ fún wọn tán bá tá wà bá lọ tán, pé wọ́n kàn padà wá gbà á.
lówó. Ṣé wọ́n lálejò?
Àṣẹ wọ́n lọ
ṣẹ̀dá ẹ̀ ní.
Ṣẹ̀dá ẹ̀. Bọ́n ṣe ń ṣòwò ẹ̀, ó ti ń print ẹ̀ sínú VHS. So bí àṣírí káṣírí tiẹ̀ tó
tú, ọ̀nà ti jìn.
Wọ́n tiẹ̀ rí wọ́n, ó fẹ́ mú kúrọ̀ ìkan lára ṣe rí àbúrò ìyàwó, àbúrò ìyàwó bàbá Sàlá kan, òun ni driver yẹn. So ó wá fẹ́ mú kọjá sí Kútọ́nù, ó fẹ́ lọ tà sí Kútọ́nù ni àṣírí fi wá tú.
Tó fi wá ká gbùrùgbùrù gbọ́ ohun tí wọ́n nígbà yẹn. Kí làwọn kan tó bàbá Sàlá pàdánù? Kí ni wọ́n sọnù?
Ní Èkó wa ń bì, wọ́n ní three story building kan ní number 5 Saka Street. Ilé yẹn wà ń bẹ̀ dọ́là. So Wọ́n tà á o, wọ́n tà á torí ìgbèsè owó yẹn.
wọ́n tà á. Ṣé wọ́n yáwó báǹkì fi ṣe fíìmù ni?
Wọ́n yáwó ní National Bank ní ayé ìgbà yẹn. Bàbá SB Bakare, ṣe mọ̀ pé ọmọ Iléṣà ni wọ́n. Wọ́n yá, bàbá yẹn ló kó ìwé ilé wọn sílẹ̀ Tán fi yáwó ní bank.
fún bàbá Sàlá.
So ìgbà táwọn báǹkì wá ní àwọn máa ta ilé yẹn, wọ́n máa ta àwọn ilé tán fi yáwó, bàbá Sàlá wá bá wọn ṣe meeting pé káwọn báǹkì má ta lé bàbá yẹn, ó fi ṣàánú ni pé kán jẹ́ kóun kúkú fẹ̀ kan fúnra ra ń tà á, kóun lè dá owó báǹkì padà. So ìgbà tí àwọn báǹkì dẹ̀ bá wọn ṣe meeting, wọ́n wá ní kán lọ tà á. A dẹ̀ dúró, èmi náà mo dúró tì wọ́n ní Èkó títí tán fi wá market fún ilé yẹn tán fi tà á. Wọ́n dẹ̀ dá owó padà, wọ́n wá gba ìwé bàbá yẹn padà, wọ́n lọ dá padà fáwọn ọmọ, torí tàbí bàbá yẹn ti kú kó tó di pé Wàhálà yẹn ṣẹlẹ̀.
wàhálà yẹn ṣẹlẹ̀.
Wọ́n wá dá ìwé ilé yẹn padà fáwọn ọmọ bàbá. Wọ́n wá ní, ìgbà tí wọ́n máa tà yẹn, torí jẹ́ rí bàbá Sàlá jẹ́ àkàndá àkàndá èèyàn. Mo fẹ́ sọ fún yín pé three story building yẹn, opposite wọn báyìí, opposite ilé wa báyìí ni bàbá Sàlá lọ gba a single room Sí bẹ́ẹ̀ ni.
sí. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pé táwọn bá ń wá sékòó, àwọn á lè máa ríbi dé sí. Òyí oṣù 6 tí wọ́n fi tán ti ta lé yẹn tí bẹ́ẹ̀.
wọ́n ti rent ní ìsíwájú
Tán rent ilé sí opposite, wọ́n ti kó gbogbo ẹrù tó wà ń bí, wọ́n ti kó lọ sí Ìbàdàn, kó lọ sí Iléṣà, torí wọ́n nílé sí Ìbàdàn tán kò sí. Òyí oṣù 6 tí wọ́n sì ń wá sékòó, tí n bá tẹ̀lé wọn wá ọ̀dọ̀ àwọn àbúrò wọn lèmi máa torójú máa ń tì máa ní, "Ah, kí lèèyàn ṣe fi ta three story building
tó wà gba yàrá kan síwájú bẹ̀?
Níwájú ilé ibẹ̀.
Kí làwọn náà ṣe bẹ́ẹ̀ fún gbà náà mà?
Kò wọ́n ní bẹ́ẹ̀ mi bá sì wà,
ìrètí wà.
Pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí, ṣebí àwọn ò ṣáà jalè, àwọn ò dẹ̀ kú, àwọn dáwọ́ olówó padà bọ́n ṣáà ṣe ṣe.
But Màmá, àwọn tí wọ́n ṣèkà ẹ fún bàbá Sàlá, àwọn tí wọ́n àbí kàkọ́ náà ṣe ni.
Ìkànnì.
Kí á pọ̀ náà jẹ́ padà mórí bọ́ńbẹ̀, ṣé ẹ̀ fọlọ́pàá mú ni àbí wọn tẹ̀ bá wọn ṣẹjọ́?
Ọlọ́pàá mú wọn, wọ́n ṣẹjọ́, wọ́n pẹjọ́, wọ́n kó ẹjọ́ yẹn sí pé wọ́n dé court tán ṣe. Máa yẹn wá tún lọ gbé cocaine tó mú ní abroad tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́. Wọ́n ní tó bá dé, kí bàbá Sàlá tún ṣẹ̀ṣẹ̀ wá gbé Bàbá ní kò nídìí, ṣe báwọn ti sanwó olówó, àwọn filẹ̀ fọlọ́run.
wá jẹ́jọ́ eléyìí. Ẹ̀yin aṣọ wa káàkiri àgbáńlá ayé, a sọ pé ẹ máa gbádùn màmá dáadáa. Màmá tí àgbo wa lónìí, Ìyáàfin Tèmítáyọ̀ Adéyínká aya Adéjùmọ̀ ni. Wọ́n jọ lùgbà pẹ̀lú bàbá Sàlá láti kékeré, àti pé arẹwà ńlá ni màmá, ẹwà wọn sì wà ń bẹ̀ dáadáa dòní, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Màmá, ẹ̀yà sí pé bí wọ́n ti wá ta lé, kí ni nǹkan míì tí ó tún padà affect nínú ayé bàbá yẹn nígbà náà lọ́hùn? Òkìkí ń kọ́, eré wọn ń kọ́ sí tẹ̀síwájú?
Eré wọn ń tẹ̀síwájú, kò affect òkìkí wọn, ó túbọ̀ ń tẹ̀síwájú ni. Torí mo rántí pé ńgbà tó wá yá, ẹ̀yìn ìgbà yẹn la wá ṣe Mo Ṣe Bọ́lá Tán, Àna Gómìnà, Ọbẹ̀ Gbóná, láwọn.
Tó sì lọ sáwọn fíìmù yẹn lọ.
Àwọn fíìmù yẹn lọ bẹ́ẹ̀ tí àwọn wá ṣe é ní yẹ́lẹyẹ̀lẹ Mọ́ tó ó tẹ̀síwájú.
mọ́. Yẹ́lẹ̀ náà ló lè ṣe gbà yẹn kó lè bá a dòun náà ní.
So àwọn tó ṣiṣẹ́ yẹn, gbogbo àwọn méjèèjì náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú Kàmọ́rù yẹn náà kú kí bàbá Sàlá tán, bí ọdún keje tí bàbá Sàlá kú ní.
Ṣe é lọ nìyí.
So ọdún yìí ló pé.
A ti ẹ̀ gbọ́ pé King Sunny Adé, wọ́n ní ọmọọṣẹ́ bàbá Sàlá ni.
Bẹ́ẹ̀.
Ẹnìkan náà sọ pé Adé Love náà pé wọ́n gbára bàbá Sàlá kọjá.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn mọ̀gbà náà àbí ẹ̀kọ́ padà gbọ́rò?
Èmi kàn gbọ́ ni, mi ì bá wọn bẹ̀.
Ẹ̀ bá wọn àtàdé Love àti King Sunny Adé.
Bẹ́ẹ̀ ni. Àdìsá Òkòǹdò, àwọn tèmi bá
Ẹ̀ bá nìyẹn. Gbọ̀ngbà tí wàhálà dé, torí ẹ̀ ayé yìí náà òkè ní ilẹ̀ ní ṣọ́ọ̀tì ẹ̀ wá, ṣọ́ọ̀tì ẹ̀ dúró.
Àwọn wá.
Àwọn King Sunny Adé, wọ́n ṣe dáadáa.
Sunny ò tiẹ̀ fìgbà kan fi díbọ́n ṣe kú, Sunny ò tiẹ̀ fìgbà kan fi wọ́n lẹ̀.
Ìgbà tí wọ́n bá ti lọ tó ń kọ́ ìjẹ́ ìjẹ́yàwó, wọ́n sì ń sálámọ̀ sí ilé.
Kò síbi tó bá ti máa tẹ́ èmi pẹ̀lú Sunny bá pàdé, kò olórí mi ló máa ń pè mí.
King Sunny Adé.
Olórí ọ̀gá mi. Ó máa kò tiẹ̀ síbi tó kò rí mi kó fojú pa mí rẹ́. Àfi tí n bá tó bá wà lórí stage báyìí, tí n bá tó bá ti mọ̀ pé mo kọ́kọ́ kí òun kó tó bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá fi kí àwọn bíi mélòó kan, orúkọ mi ló máa gbé next.
King Sunny Adé, èèyàn dáadáa, èèyàn dáadáa ni wọ́n.
Ó dẹ̀ try ńgbà tán kú. So ó kàn jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ ráńpẹ́ kan
kan ṣẹlẹ̀ ńbẹ̀.
Ní gbogbo nǹkan tó yẹ kó ṣe nígbà yẹn, àwọn àbúrò wọn, ó ní ọ̀rọ̀ family.
Wọ́n bá lè yàn lè dá sí i mọ́.
Ìwọ̀nba lèèyàn lè dá sí i.
Màmá, nínú ìrìnàjò yẹn, ǹjẹ́ tí ẹ padà lórí rẹ̀ fẹ́ àti ṣe fíìmù tí ń fúnra yín?
Ah, mi ní oore ọ̀fẹ́.
Rárá.
Torí ìdí ni wípé gbogbo ìgbà tí à ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá Sàlá yẹn, wọ́n fún wa ní oore ọ̀fẹ́ àti bá ẹlòmíì ṣiṣẹ́.
Bàbá ò gbà.
Iṣẹ́ wọn gbà. Irú ìgbà tá a wà ní location Ọ̀rúnmòoru, Ọlábalógun ló direct ẹ̀. Ìgbà yẹn, Ọlábalógun náà ń kọ iṣẹ́ tiẹ̀ tó pè ní Money Power, tẹ́ ẹ bá rántí láyé ìgbà yẹn. Nígbà tó ń kọ story yẹn, torí nínú Ọ̀rúnmòoru, èmi mo jẹ́ kan lára àwọn ìyàwó tí Yemọja fún bàbá Sàlá nísàlẹ̀ odò. Ó wá sọ fún bàbá yìí pé, ah, iṣẹ́ òun tóun fẹ́ ṣe yìí, òun nídìí ọmọbìnrin sisi tó máa bá òun ṣe role tí nínú Money Power yẹn. Shina Peter àti Clarence Chukwura náà perform, náà jọ star iṣẹ́ yẹn. Bàbá ní láyé mẹ́gbà, torí wọ́n máa play love ńbẹ̀.
Ok, ẹ̀yin ni ẹ bá bá Shina Peter ṣe é fẹ́ dípò Clarence Chukwura.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bàbá ní láyéláyé, ó lóun ò lè gbà kí n ṣe.
Kí ló dé?
Ah, ó lóun ò lè Nígbà tó jẹ́ wọ́n dìjọ kọ story yẹn ni, àwọn náà wà ń bẹ̀, èmi gan wà ń bẹ̀, ṣùgbọ́n
Ẹ̀rù Shina Peter ń bá bàbá yín. Wọn ò fẹ́ kó mọ lọ́mọ yín.
Wọ́n láwọn ò gbà. So Ìdí nìyẹn.
Mọ̀mọ́, ẹgbẹ́ àwò dáadáa o. Ipa tẹ́ kẹ́ kó, ó yẹ kẹjọ ṣe léèfẹ́ pẹ̀lú Shina Peter ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò wá gbà torí pé kò fẹ́ fìyàwó rẹ̀ lẹ̀, wọ́n á lọ mú Karun Ṣúkúrà wá. Àwọn oníṣì padà.
Wọ́n bímọ fúnra. Bẹ́ẹ̀ ni, ìgbà tá a ṣe location yẹn tán, bíi 3 months la kàn gbọ́ pé Ṣúkúrà ti lóyún fún Ṣínà. Bàbá, ṣé ó rí bẹ́ẹ̀ ni?
Bàbá Sàlá sọ bẹ́ẹ̀?
Ó sọ fún mi, ó sọ lójú wo. Ìdí nìyẹn.
Ṣé wòlíì ni bàbá ni?
Wòlíì, bí wòlíì náà ni.
Wòlíì ni.
Bàbá àdúrà ni.
Bàbá àdúrà ni.
Bẹ́ẹ̀ ni.
Bóyá Ọlọ́run ti fi hàn wọ́n.
So wọn gbà. Ṣe wá rí tí mo fi wá, òun ló ṣe dàbíi pé mi star jùjùjù. Orí ọ̀fẹ́ kan tí mo ní ni pé tí ẹ rí i pé èmi pẹ̀lú bàbá Ọlátúbọ̀sún Ọdúnsì làdìjọ máa ń lọ káàkiri. Àwọn fúnra wọn ni wọ́n jẹ́ kí n máa tẹ̀lé bàbá yẹn.
Bàbá Sàlá?
Bẹ́ẹ̀ ni.
Lọ́yẹ̀ kẹ́ máa tẹ̀lé bàbá Ọdúnsì.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ní àwọn TAMPAN ní ayé ANTP, Wọ́n máa ń ṣe meeting àwọn àgbààgbà, àwọn dandan máa ń host ẹ̀.
ANTP.
Ilé ọ̀dọ̀ wa náà ti máa ń wá ń ṣe meeting.
Ilé bàbá Sàlá.
Bẹ́ẹ̀ ni, nìbàdàn. Èmi ni máa ń dáná oúnjẹ fún wọn. So ó wá di ṣe rígbà tí màmá kárí ilé kú, àwọn ìyá Òṣogbo àti ìyàwó ìyá alákàrà, ìyàwó Aisho, lọ́jọ́ artist night kárí ilé, wọ́n wá síléṣà lọ́dọ̀ wa. Gbà tán ṣe tán, màmá Òṣogbo wá sọ fún mi pé, "Ah, ìyá Ṣògo, kọ́ ọmọ wá meeting o," torí kárí ilé ló máa ń lọ sí meeting àwọn ìyàwó eléré nígbà yẹn. Wọ́n ń pe meeting wọn yẹn ní women's wing. Wọ́n á ní kí n máa wá. Mo ní mi lè wá o, mo ní bàbá ò ní jẹ́ kí n wá. Ó kàn mú mi lọ́wọ́ dání báyìí lọ wọlé ti bàbá ni. Ní bàbá, mo ní kí ìyá Ṣògo ọmọ wá meeting àwọn eléré o. Ah, bàbá ní, ah, ó dáa, tẹ́ ẹ bá ti ní kó máa wá wá. Àwọn mọ̀mọ́ yẹn wá gba nọ́mbà mi. Àwọn ni wọ́n ṣokùnfà bí mo ṣe ń lọ sínú industry di bí mo ti ń sọ̀rọ̀ yìí.
Màmá yẹn ni?
Màmá Òṣogbo, kọ́lọ́run bá mi túbọ̀ lọ́ra ẹ̀mí wọn.
Àmín Ọlọ́run.
Ìyá alákàrà náà ní ẹnì kejì, kọ́lọ́run bá mi dẹlẹ̀ fún wọn.
Àmín Ọlọ́run.
So ìgbà tí wọ́n wá wá dọjọ́ meeting ANTP Gbogbogbò ní cultural center Nìbàdàn.
gbogbogbò. nìbàdàn.
Wọ́n wá pè mí tòsí ilé wa dẹ̀ ni. "Ah, ìyá Ṣògo, èmi ní meeting ni ó kọ́ wá o kìíní." Ah, mo ní ojú máa máa tì mí járe. Wọ́n ṣáà ní kí n wá. Mo bá lọ. Nígbà tí mo débẹ̀, àwọn àgbààgbà, wọ́n pè wọ́n sórí high table, wọ́n pè ìyá Òṣogbo. Bọ́n ṣe pè ìyá Òṣogbo tán, pè ìyá alákàrà náà, bá pè mí kẹ́rin máa bọ̀ ní. Ah, mo ní rárá, mo ní ó ti dá bá. Wọ́n ní rárá o, tí bàbá bá wà ń bí, orí òkè náà máa wà, pé ó yá, kí n lọ join wọn lórí.
orí òkè náà máa wà.
Bí mo ṣáà ṣe nígbà wá ṣe meeting tán, mo wá rí bàbá Ọdúnsì, mo wá kí wọn. Ṣe mọ̀ pé gbogbo àwọn àgbààgbà yẹn lèmi ti mọ̀ wọ́n. Wọ́n wá ní kí n wà. Àwọn lọ sí Èkó, obìnrin kan ó ń júwe ara ẹ̀, ó lóun ìyàwó bàbá Sàlá, pé òun fẹ́ ṣiṣẹ́, ìyẹn ó ń ṣe fíìmù, ìyá Ọ̀ṣun. Màmá yẹn ṣẹ̀ṣẹ̀ kú kò ì pẹ́. Wọ́n bá ní pé ó sọ pé táwọn bá rí mi, pé kán béèrè òun lọ́wọ́ mi, pé àwọn ò mọ̀ mọ́. Mo wá júwe mọ́ ní àǹtí ni, àǹtí Rónkẹ́ mọ́. N bá pe àǹtí yẹn, bá ní òun ni òun fẹ́ ṣiṣẹ́ ni, kí bàbá wa bá wọn ṣiṣẹ́, àwọn ti sọ fún wọn. Bá ní ṣé màá bá wọn mú wọn wá, torí mo mọ́lé ìyálé mi yẹn. Mo ṣáà lọ, mo sọ fún bàbá kí n tó lọ, torí àwọn wà ní Iléṣà, èmi ni mo wà nìbàdàn. So ìgbà tí mo wá lọ sí mẹ́rin ni àǹtí yẹn fún mi ṣe lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ sanwó fún mi. Gbàtà wá dé, mo wá sọ fún bàbá lọ́jọ́ meeting wọn. Mo ti sọ fún wọn lórí fóònù, mo ní a lọ kinní kan, wọn á ní ó dà. So ìgbà tí wọ́n wá fún meeting ni bàbá wa ń dúpẹ́ lọ́wọ́ bàbá Ọdúnsì pé wọ́n lẹ́ lọ bá Rónkẹ́ yaṣẹ́, àwọn yaṣẹ́ ẹ̀ ń ṣe. Ìyá Ṣògo ní ẹ̀ẹ́dìjọ́ lọ wá níbẹ̀ ni ó dà.
Máa bá mi mú aré location o, kí n bá mi máa mú lọ o. Tó bọ́n ṣáà ṣe bí wọ́n ṣe fà mí bàbá lọ́wọ́ Ní 2007, bóyá 2006 or 7 tó bọ́n ṣáà ṣe.
Fàyín lé bàbá ọdún sí lọ́wọ́ nìyẹn. Màmá, tá a bá wò lè ní mà, ṣáà tiẹ̀ rí ọmọ yín táwọn náà gbé iṣẹ́ bàbá Sàlá tó tún gbé tẹ̀síwájú, ṣó wà?
Lára àwọn ọmọ wa wà. Ìkan lára ọmọ ìyálé mi kan wà, ó ń pera ẹ̀ ní Boy Sàlá.
Ok, Boy Sàlá.
Bẹ́ẹ̀ ni. Ọmọ wọn ni. Ìkan wá wà tó jẹ́ ọmọ bíbí tèmi, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa ń ṣe lára àwọn Yorùbá wa, ṣùgbọ́n ibi tó base sí jù ní tàwọn Nollywood.
Nollywood ló ń ṣe.
Wọn yẹn. Ó ń ṣe, ó wà nínú Ìtura. Òun ló ṣe Lájù nínú Ìtura, nínú Èpè Ìdílé ó ṣe Ọ̀nàjà nínú Èpè Ìdílé.
Africa Magic series. Yeah.
Bẹ́ẹ̀ ni. So ó wà Èkó bí náà dẹ̀ wà. Òun náà dẹ̀ ti ń pàfọ́ọ̀mù tiẹ̀. Ó máa gbére lọ UK, ó máa lọ Wọ́n máa yẹ, bẹ́ẹ̀ ni.
Lọ́mọ bàbá Sàlá.
So then baby mi tó jẹ́ last born mi, ìyẹn ni bàbá kó ìkòkò tábà, aago ọwọ́ wọn, fìlà wọn, ìyẹn ni bàbá kó
Àdúpẹ́. Kò fún Ṣé wàá tẹ̀síwájú pẹ̀lú ẹ̀?
kíní fún. Ó tẹ̀síwájú lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó ń ṣe videographer.
Báyìí.
Bẹ́ẹ̀ ni.
Màmá, tó bá pè é náà ṣe yìí ń ṣe, tó bá pè é ṣeré, pè é sí location.
Èmi Mo ń lọ tán bá pè mí.
Àwọn sinimá ńlá yẹn kan, ṣé wọ́n bá pè é lè ní iṣẹ́ ṣe tán?
Mo ṣe tán, kò sí ẹni tó bá pè mí fúnṣẹ́ tí mi ní lọ.
Tábà tí àǹfààní wà pé kẹ́yìn náà kẹ́ ṣe fíìmù tí ń kọ́?
Ah, tówó bá ti wà.
Sórí wà ṣá?
Ah, Story wà.
Sórí wà. Pẹ̀lú ògo Ọlọ́run, yóò ṣe é ṣe láti lè ṣe wa ń bẹ ọ̀nà ìyá wa dáadáa, arábìnrin Yọ̀sọ́lá. Wọn ní káfílẹ̀ káfílẹ̀ ọmọ ẹ̀sìn tẹ́ bá wa dé bí o.
Ah, ẹ ṣé o. Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmín Ọlọ́run.
Á túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ lè máa rí nǹkan ṣe lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ẹ máa ṣàṣeyọrí o.
Àmín Ọlọ́run.
Iléeṣẹ́ á máa túbọ̀ ga sí i.
Àmín Ọlọ́run.
Ẹ dúpẹ́.
Màmá wa, ìyáàfin Tèmítáyọ̀ Adéyínká Adéjùmọ̀, tẹ́ bá tiẹ̀ lórí ọ̀fẹ́ pé èèyàn tó ń wá, èèyàn tó ń padà lẹ́ẹ̀kan sí i, ṣé ẹ sì lè fẹ́ bàbá Sàlá?
Ah, kò sẹ́ mi. Ó dàbí ìgbà tí wọ́n kú táwọn èèyàn wá interview mi, wọ́n ní ǹjẹ́ mo ní mo regret pé mo fẹ́ wọn.
Ṣe kábàámọ̀?
Mo ní láyéláyé mi regret ẹ̀. Tó bá tún padà wáyé, màá gbàdúrà yìí pé kó tún ṣòun ni màá tún pàdé.
Nọ́mbà kí lè wà?
Ah,
Kí n fi nọ́mbà lẹ̀.
Ẹ fi nọ́mbà.
Ṣùgbọ́n gbogbo nọ́mbà tí ò bá jẹ́, bàbá Sàlá náà tún ni lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Tó kò ní burú, kò ní bàjẹ́. Gbogbo àwọn tí Ọlọ́run á ní kó tara yín jáde sọ́dọ̀ bàbá Sàlá àtàwọn ọmọ yòókù náà, Ọlọ́run á jẹ́ kán yàn gidi sórí. Tá a bá sọ nípa iṣẹ́ sinimá, iṣẹ́ tíátà pàápàá, ká dẹ́rìn pòṣónú, aláwàdà bíi bàbá Sàlá ọmọ tí ì sí. Ọlọ́run bá kí ó túbọ̀ bá ṣe lẹ́yìn, kó bá dẹ dáadáa fún wọn.
Àmín.
Ìtàn fi sílẹ̀ èyí náà lẹ́yìn o, àwa náà lẹ́yìn. Kò ní burú, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba.
Àmín.
Adéwọ̀n Kazeem lórúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú, ọmọ Àjàlá Erin, ọmọ Àjàlá Ọ̀sán, ọmọ Ajíkànjé Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkò mọ́dí Ṣàngó ará Àbáyọ̀mí ọ̀rẹ́ àdíòrì òrìṣà ní gbogbo ara Ajíkànjé fòbí kàn kẹ́kẹ́. Òun náà ni ẹ̀yà ara jọ ló ń fi ojú ìdí o. Bàbá délé olókè nílé bàbá mi ní Sàárẹ̀ Olú, bàbá mi Ọlámilékún, mo ti délé o.